Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, nígbà tí mo pariwo, mo pa lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, ó sáré mo èmi wọ́gán ló gbọ̀rọ̀ ẹ̀. Ìfẹ́ mo wo ẹni mo ní mo ń bọ̀, mo bọ̀, mo àwọn èèyàn máa ń sọ̀rọ̀, ẹ máa ń pọ́nra yín lé o. Wàá sọ wípé wọ́n bí aláìyá mi, ìyá mi rè, ó fẹ́ rajà lọ́wọ́ mi. Mo fi Kristi bùrà, máa dáwọ́ ẹ̀ padà fún un. Kí ló fẹ́ fún mi? Kí ló fẹ́ fún mi tó máa sọ̀rọ̀ sí ìyá mi pé ìyá ìyá mi lórí kíni? Èmi ò sí ní àwọn tẹ́ bá ti ṣàkíyèsí mi lórí social media yìí, ó wàá bù ìyá mi. Ẹ̀yin kankan ò mọ̀ ni mo ti sọ severally, ẹ̀ẹ̀kan mọ̀ ni èmi àtàbíkẹ́ jọ ní kinní, èmi àtàbíkẹ́ àjọ lọ́rọ̀ lórí social media, but ẹ ẹ̀ tí ì rí ọmọ mi rí ibi tọ́mọ yẹn sọ pé wọn bí kó sọ̀rọ̀ sí ìyá ìyá mi àbí kó bú pọ̀ rí mi. Nítorí ọmọ yẹn máa sọ akọ̀ sọ Elisa, Elisa, Elisa láàtì. Ẹ understand, kéèyàn fún yàn ní direct insult yẹn á pàṣẹ sí mi lára. Òun ló fi dàbí ìgbà tó pé ọ̀rọ̀ pa èmi àti ọmọ yẹn pọ̀ padà. Wàá bú ìyá mi, wàá sọ̀rọ̀ sí ìyá ìyá ìyá, wàá máa mọ̀ pọ̀ rí mi, wàá máa ṣépè fún mi, wàá ti ṣe yàmàyàmà pẹ̀lú mi, wàá ti insult mi, wàá insult ọkọ mi, wàá nìkan máa pè mí àti ẹ̀pọ̀. Mo fi kò lè pa wá pọ̀. Èmi ò ń ṣe bẹ́ẹ̀ o. Tẹ́ bá ṣàkíyèsí mi, ẹ wò mí dára lórí social media, mi ò ń ṣe bẹ́ẹ̀. Mi ò sí náà tó yẹ pé tó máa búra àwọn tó ń jà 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 jà, wọ́n tún ṣẹ̀ wá sọ pé wọ́n tún dọ̀rẹ́ padà. No, I don't do, I have never done that. I never in my life, I have never done that. Wàá sọ̀rọ̀ sí family mi, wàá bú mi, wàá ṣe wàá ní ẹ àná ti parí ẹ̀, wọ́n tún ti dọ̀rẹ́. Àwọn olè ń bá ta ló ń bá ṣọ̀rẹ́ yamayama? Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń ṣẹlẹ́yà ara yín kiri, ẹ bẹ́ẹ̀ ń ṣẹlẹ́yà ara yín kiri náà. Wọ́n máa lọ gbé ẹ wá gbọ́ nǹkan tó sọ tẹ́lẹ̀ o, ẹ wá gbọ́ nǹkan tó sọ tẹ́lẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ìpera yín, tẹ́ wá di love àpàpàǹdodo tẹ́ ń ṣe pẹ́pẹ́ dẹ̀ mú sí, because ẹ rí pẹ̀lú ra yín. The love is not genuine, the love is not genuine. Ọlọ́run máa wọlá yí pé irú èmi yìí, ẹni tó ẹni tẹ́ ẹ fẹ́ máa fẹ́ kúlé lórí, Ọlọ́run ò ní kán ti pa ọ̀tá mi lé lórí tipẹ́tipẹ́ for long, but torí mo ní Kristi, torí most of you, ẹ jókòó, ẹ ní ìrònú, ẹ ń ronú kẹ ní àròjinlẹ̀. Ẹni yẹn gan fúnra rẹ̀, torí pé ó dẹ̀ ní ẹ̀mí ìgbéraga. Wọ́n ní ajá tó bá fẹ́ sọnù ni kò ń gbọ́ fèrè ọlọ́dẹ. Tí ò bá ní ẹ̀mí ìgbéraga, tí ò bá ìjọ òní, most of you gan di pé àwa ni kínníkínní. Ẹ lọ bèrè gbogbo àwọn tó tẹ̀lé lẹ́yìn tẹ́lẹ̀, ẹ mọ nǹkan tó ń fojú èmi rí ni. Wọ́n ti fojú èmi rí nǹkan, wọ́n ti fojú èmi rí nǹkan lórí social media, lórí pé a ní kẹ́ ẹ má pè mí. Mi láìka àwọn tó ń pè mí, ẹ má pè mí, kí ló dé náà? A ní kẹ́ ẹ má pè mí. If I'm doing show, leave me. Ẹ tí wọ́n fẹ́ pè mí, ẹ máa bí bá fẹ́ ṣe show àbí mo wà online, please, kẹ́ tó pè mí. I can't pick call now. Fóònù méjì ni mò ń lò. Even gan, mo fẹ́ lè máa tan ìkẹta, mo fẹ́ tàn kẹta gan pé bóyá kí n máa fi yẹn ṣe, kí n máa fi yẹn ṣe lórí IG. 2,000. Wọ́n ti fojú mi rí lórí tiẹ̀ tí gbogbo yín rí tẹ́ rí gangan bí. Wọ́n ti fojú mi rí blog ọkọ mi, blog lórí ẹni, this particular person. Ọlọ́run ń ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ọlọ́run ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ń pín bẹ́ẹ̀ yẹn. Even kírú mi máa sọ̀rọ̀ gan, èmi náà lẹ́lẹ́dàá tèmi náà. Kánírú mi ò sọ̀rọ̀, I have, èmi náà lẹ́lẹ́dàá mi. Kò ń ṣe èpè kékeré, èpè gbọ́nrán gidi ni lẹ́nu olójú dúdú.
Just kí dẹ̀ ni nǹkan tí mò ń ṣe? Mi ò ń gbèjà náà lọ. Nǹkan tí máa ń sọ ni pé kó má bàa yá ọmọ ọlọ́mọ jẹ́, kó fún ọmọ ọlọ́mọ sílẹ̀, kó sọ̀rọ̀ Nàìjíríà kínníkínní, ó tán. Ẹ rántí ni, ẹ rántí ni nígbà ayé Sista Dọlápọ̀, bàbá kìíní, ẹ rántí gbogbo ohun tójú mi rí gbà yẹn. Ẹ wá gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ gbé gbogbo àwọn ọ̀rọ̀ gbà yẹn sẹ́gbẹ̀ẹ́, ẹ gbé tì. Ẹ wò pé ìyá yìí ti ṣe, ìyá yìí ò ń ṣe ìyá tẹ́ ẹ lè máa ṣe báyìí sí. Ọmọ yẹn á máa bú mi lójoojúmọ́. Kò sí àgbàlagbà. Godmother alva, ẹlòmíì ti gba advert alva tó rà ti jẹ yìí náà ni mo sọ, tó rà ti jẹ ni, tó rà ti jẹ ni. Alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀mí ní wáyé tó rà ti jẹ ni. Ẹ̀yin kan tẹ́ bá ti ń jẹ́ torí ibi tẹ́ ti ń jẹun, tẹ́ bá ń ba bẹ̀ jẹ́, tẹ́ máa ba àwọn èèyàn jẹ́ yẹn torí nǹkan tẹ́ fẹ́ ṣe girigirigirigiri. Ṣé ẹ wá yó ní ìsìn? Ṣé ẹ yó? Mo dídì bọ́mọ ìsọ̀rọ̀ ni pé tó bá o mọ analysis, o mọ̀ ọ́ ṣe kó o máa ṣe analysis family, bóyá àwọn ọkọ àtìyàwó, àwọn míì tí wọ́n ń jà, àwọn míì tí wọ́n ń ṣe. Mo sọ ńgbà mo sọ títí, mo tún sọ lórí show ẹ̀, mo tún lọ type síbẹ̀. Má ṣe gbogbo àwọn nǹkan báyìí mọ́, má dá sọ̀rọ̀ lọ́rọ̀ mọ́. Ilé ọ̀rọ̀ ilé onílé, ọ̀rọ̀ ilé onílé ṣòro dá sí fà. Àwa tún wá lójọ́ ọ̀rọ̀ olórogún, ó ṣòro dá sí. Ẹ lè rí obìnrin, ẹ lè rí èèyàn kan tó ṣe ilé ẹ̀ dáadáa, tọkọ ẹ̀ kàn déédéé filẹ̀. Gbogbo nǹkan kọ́ lóògùn. Ẹ gbé ọ̀rọ̀ lọ́rọ̀ ẹ yìí tí ò kàn yín, ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀. Tẹ́ bá máa wọ obìnrin náà tó ẹ pa wá yìí, tẹ́ pa máa ti wà nílé ọkọ, á ti máa wà nílé ọkọ, á kì í tọ́jú àwọn ọkọ wa. Tó yẹ pa àwọn èèyàn wà bíbá ilé ni. Ọkọ mi ò sí ilé, kò sí ilé látànà, ó délé ni. Bó ṣe dé, ó bá mi bí, bó ṣe bá mi bí báyìí, ó bá mi bí, àwọn customer wà bí, mo fi wọ́n lẹ̀ ni. Ifá àti kan wà lórí tó ń bá mi sọ̀rọ̀ lọ́mú dáhùn lónìí. Bí mo ṣe bọ́, mo irọ́ ọkọ mi bẹ̀rẹ̀ sí, mo ṣáà kí mo ṣe dáadáa. Ìgbà tó máa sọ ní, mo ní, "Àǹtí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ nǹkan kọ mi kò sí ní látànà, ẹ jẹ́ ń pọ́nlé." Mi ì tún wá ní kinní. Àwọn tó wà ní ṣọ́ọ̀bù mi tí ń bá ka customer, one, two, three, I have seven of them. Àwọn mẹ́ta kan wá lọ́tọ̀ tún àbí mẹ́rin, four of them lọ́tọ̀. Ẹnìkan jókòó bẹ́ẹ̀, ẹnìkan, okay, six of them tó wà ní ṣọ́ọ̀bù. I left all of them. Mo sáré lọ dọ́kọ mi lóhùn. Tí n bá ń ṣe show ló máa dàbí ìgbà pé kínní. Tí n bá ti ṣe show, tó bá yẹ pé mo wà normal, I will go and answer my husband. Tó bá yẹ pé ibi tó ti ń bọ̀, ó lọ ṣe kinní kan ní o, ibì kan ló ti ń bọ̀ ní. Most of you, the way you think, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fúnra yín náà lẹ máa ń dalẹ̀ yín rú. Mo ti lọ bá, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ jẹ? Èèyàn kan wà lọ́dọ̀ mi gọ́ngbà tí mo bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Nígbà tá a máa sọ̀rọ̀, ẹni yẹn gángan gbà tó pé ó dẹ̀ kẹrin tó máa bí mi léèrè pé kí ni mo jẹ láàárọ̀. Wọ́n á ní màá ṣáà bí ẹ léèrè. Ní ìwà mo ti gbà pé mo ti bí léèrè. Ó ti mọ́ mi lára, ó ti mọ́ mi lára. Bọ́kọ mi ò bá sí nílé, tó bá máa pè mí, tó bá pè mí tẹ́ pé bó bá yẹ pé kinní, òun ló máa pe video call. Bí ò pè mí video call, mi ní gbé video call o. Òun ló máa pè mí pé máa pe normal call ni, tàbí kó pè mí, máa pè é normal call, àbí kó jẹ́ òun ló pè mí. Tó bá dẹ̀ ti ń bá mi sọ̀rọ̀ báyìí, tó bá fi gẹ́ video call ló pè, máa ṣe ìgbé. Ẹ lè rí kí n switch. Kí ló kàn mí pẹ̀lú fídíò? Kí lẹ ẹ máa wá nǹkan, ẹ mọ̀ pé nǹkan tẹ́ ń sọ yẹn ó wà nù fídíò kẹ́ kó sì kó nu ṣọ́ọ̀bù mi. Kí ló kàn mí? Tó bá yẹ ṣe ilé ẹ̀ náà ṣe máa bẹ́ẹ̀ ṣe. Tó bá yẹ pọ́kọ ẹ̀ náà, àwọn èèyàn máa ṣe máa bẹ́ẹ̀ pé. Tó bá ní wèrè ni wèrè náà máa pè fún ẹ náà. How will I descend so low tí màá gbọ́rọ̀ family wa sórí social media? Àwọn èèyàn ń ṣe náà, wọ́n á gbọ́, wọ́n á ṣe kinní kan, ìwọ náà á fẹ́ gbọ́ tẹnu ẹ̀. For what? Did I owe you anything láti máa sọ pé bye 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 bye? I don't owe anybody anything.
I don't owe you. I don't owe you. That is me. You expect me to be coming to social media kí ni ẹ báyìí ni o, ẹ ká máa bá mi fà á, kẹ wá sọ̀rọ̀ ayé di team. Eléyìí ní ẹ òun support ẹnìkan, eléyìí ní òun support ẹnìkan. Ẹ bá wọn tó máa support èèyàn náà, tẹlómi bá bẹ̀rẹ̀ sí ṣe ṣó, tẹ bá wo bí tó ti, tẹ bá wo inú ìran tó ti wá, ẹ mọ̀ pé kí ló ń ṣe lè ẹni tí ò tó lé ẹ̀ tó, ẹni tí ò jẹ́ nǹkan kan, a máa dá sọ̀rọ̀ èmi ọba Elizabeth, a máa ṣe èmi láti bò síbò. That is why mi ò ń fẹ́ ara mi wọlé bẹ́ẹ̀ pè mí sìn immediately tí ọkùnrin náà fẹ́ máa ṣe kíní kan Mohbad, kíní kan woman Abuja, àwọn tó pè mí sórí ọ̀rọ̀ yẹn ní ilé kan wọn, mo ń dá lóhùn, mo ní nǹkan tó ló wá sọ fún èmi ọ̀tọ̀. Mi ò mọ nǹkan tó ń jẹ́ tìmí, mi ò mọ tó ń jẹ́ kíní kan, mi ò rí nǹkan kan tó ń jẹ́ justice for anybody bẹ́ẹ̀ yẹn. I don't have interest. Ó ní 20,000. Wọ́n sọ̀rọ̀ bàbá bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, bẹ́ẹ̀ ṣe sọ gbá tó, mi ò ń dá sí i. Èmi ò ń dá sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí ò bá kàn. Tí bá ti sọ point ẹyọ kan tèmi, tẹ bá lọ wo àwọn old videos mi, tó bá ń sọ nǹkan kan, tó bá ń dìbò sórí ọ̀rọ̀ kan, tẹ bá lọ wò ó, tẹ bá padà sí ohun tèmi bá sọ ló máa ń rí, ohun tí n bá sọ ló máa ń rí, bí n bá ṣe sọ ló ṣe rí. Tí n bá lè sọ tèmi, ó ti tán. Mi ò ní ìdá ti come back to you láti á máa bẹ́ẹ̀ tún sọ. Irú ẹ̀yin tẹ̀ ń bú mi sí, tí bá ti ń wò kí n rí pé wọ́n sọ̀rọ̀ mi, ẹ̀ bú mi, ẹ̀ ń ṣe tí kálukú ń ṣe tiẹ̀. Kí ló ra kí ládé máa ọjà mi máa ta wàláì. Ó lè di ní kíní ẹ kẹlòmíì ní madam, aṣọ yín tẹ Colombia ẹ kíní èlò 15,000, kí ní 40,000 ni. Wàláì, màá máa sọ ní 40,000 ni tí màá dẹ ẹ mọ̀ mí ni. That is me. 2,000 jàre, 2,000. Ṣé ìyá mi ò ní ₦2,000, 2,500 ní tẹ́ bá fẹ́ ra ẹyọ ẹlẹ́yọ ẹyọ. That is me. Bó ṣe wà, ìwọ tó bá wà l'abroad, ó ń bọ̀ Nàìjíríà, tó bá ti ra rú eléyìí tẹ́ra bíi dọ́sìn méjì, àwọn family ẹ wá kí ẹ fún wọ́n, máa máa rẹ́rìn ni. Á lè ra kan fún láti abroad. Kí ló fẹ́ fi èló ní $1 nísìn? Nǹkan mélòó ló fẹ́ fi gbé? Ó wá dé o, má burú ẹ̀kún wá ṣàbí eléyìí 2,000, ó ṣàbí mẹ́rin, ó kò ní ọ̀yá ẹ̀rìngì ni ó yá lọ ṣàyẹ̀yìn ọkùn ẹ̀yìn obìnrin ẹ̀ ṣá earrings. Ìwọ mú mẹ́rin, má mú ju mẹ́rin lọ. Ìwọ mú mẹ́ta, má mú ju mẹ́ta lọ. Má lò mú nǹkan wá bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ ń bẹ̀. Bó ra four dozen, four, tó bá ti ra four dozen, 48 nìyẹn, 48. Àga kó jẹ́ yẹn tó ẹ̀ extended family térò pọ̀ rẹpẹtẹ. Àwọn èèyàn tí ẹ̀ ti ń ṣe látànù màmá kan ní kíni ohun tó máa fi ṣe ìyá káàbọ̀ mo kò lé nìyẹn. Mo polówó shirt 5,000 bí ẹlòmíín wò mí báyìí náà máa wò pé kí ló ń ṣe lé shirt yẹn ní ìsìn, ó ti fẹ́ tán. Tó bá wá tán náà, wàá wá máa rí wọn máa send message, "Madam, shirt 5,000, ṣé o lè rí irú ẹ̀rà China ni? Ṣé o fẹ́ fowó kí ló fẹ́ fi gbé ₦5,000?" Mo ní mi ò tajà yẹn mọ́, mo ń fèsì out. Ó dẹ̀ opportunity ó ra tiẹ̀ kó o fi sáré ṣe nǹkan tó fẹ́ ṣe. Ò ń bọ̀ lé, kó o ti ní shirt yẹn, kó o níbi 20 ilẹ̀. Ṣé o lè ra shirt lamẹ́ríkà àbí London kó o fẹ́ fún yàn? Kí ló fẹ́ fi kún? O lè ra. Tọ́ bá bẹ̀rẹ̀ sí tọ́ bá ń ṣe gbàǹjo ẹ̀, tọ́ bá náà ṣe gbàǹjo, o ò lè rí shirt £2. Ká náà ṣe gbàǹjo ẹ̀, o ò lè rí àwọn shirt mi, packing shirt ní £2, o ò lè rí. Wọ́n á tà £5, ó cheap jù. Àbí kàn ta fún ẹ €5, àwa rírọ̀ ẹ̀, wọ́n á tà fún ẹ ní €3. Calculate ẹ̀, wọ́n wá gbé. Kí ló fẹ́ fi gbé? Àwọn kan ti jágbọ́n, wọ́n á ní stop ṣe bẹ́ẹ̀, jọ ẹ bá mi ṣàwọn aṣọ. Àwọn míì àṣàǹkàrà, àwọn míì bọ́n ṣe ń ṣàníyàn, àwọn míì ara gíní. Mo rẹ́ni tó ra gíní, mo réèyàn tó ra gíní 100 lọ́wọ́ mi. Ó wá ní kí bóun gé ní ọ̀pá márùn márùn márùn, èèyàn 200. Ó wá ní ká lọ bóun ká bóun deliver fún ọ̀rẹ́ òun. Tọ́rẹ́ ẹ̀ bá dé, tó bá fẹ́ wá kí ọ̀rẹ́ ẹ̀ yẹn, olọ́rẹ́ òun yẹn ló máa wá gbé òun ní airport. So ọ̀rẹ́ òun yẹn, òun ló máa bóun já wá sí ilé òun. Àwọn èèyàn ra aṣọ gan, wọ́n á ra aṣọ irú jewelry, ó tó fi ṣe kínní, ó tó fi ṣe. Tó bá fẹ́ wò bó ṣe rí colour yẹn dáadáa, orí Facebook ni colour yẹn mu ti YouTube. Fóònù tí mo fi ń ṣe, fóònù tuntun ni, ó ti ṣe yànjú. Tó bá ti àwọn jewelry tó bá bó, má bàa mi rajà o.
₦2,000 ni. Agbo tó mẹ́rin lọ́rọ̀ tèmi o, wàláì, mo fọlọ́run búra. Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ ọlọ́jà tẹ́ ẹ̀ lọ, ó yẹ kẹ́ ẹ máa bára yín sọ̀rọ̀. There are many things tí wọ́n lè ṣe lórí social media tó ò ní búyàn, tó dẹ̀ máa make owó, tí wàá dẹ̀ jẹun, tó bá rí pé ohun tó fẹ́ fi jẹun nìyẹn. Kò ń ṣe pé ká máa gbọ́rọ̀ àwọn èèyàn wa, ah, kinní kan ni, ah, kò ní dá kinní kan yàrá ìyá ẹ kinní kan. Ṣé ìyẹn ò mú nǹkan kan wá ní ayé yín? Ó ní ₦2,000. Ẹ lè lé mi bí o, èṣù ló ń fẹ́. Ẹ dẹ̀ kí campaign bẹ̀rẹ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ sí í jà. Ẹ campaign bẹ̀rẹ̀ náà, ẹ campaign mi dé, campaign mi ò tí ì dé. Ẹ jẹ́ kára yín balẹ̀ náà. Bí ẹ bá ń jarú eléyìí sí ìgbàlẹ̀ fẹ́ yà, kí lè fẹ́ fi jàǹgbá campaign? Torí campaign yẹn kò ní kéèmí má support ẹni tí máa support. Mo fọlọ́run búra, ẹni tí máa support máa support, torí ẹ̀ sì máa jà, ẹ̀ sì máa jà. Torí campaign tá a máa ṣe this time kò dàbí ti tẹ́lẹ̀. Mi ò ṣe orí burúkú ti tẹ́lẹ̀ yẹn mọ́. Èmi fúnra mi náà, mo Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ó ní ẹ̀rí ẹ bóyá dàbí omi gold ni wọ́n fi ṣe. Fúnra mi mo ṣe nà, mo sọ fẹ́ni ẹ̀hún tí mo fẹ́ ló ṣe fún mi, omi gold, because mo rí pé àwọn èèyàn ẹlòmíà ní à tí wọ́n bá wọ omi gold ní fi ṣe lè. Mo mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Omi gold ẹ̀ tán bá wọ̀ kéèyàn ẹ wò ó, ẹ wo etí mi, ó ti fi ṣakọ láàárọ̀, kí ló kàn mí? Omi gold mo ní wọ́n fi ṣe. Ìwọ tó lọ Badagry, àwọn oníbàdàgìrì gan àti gbọ́ pé o ti dọ̀hùn, wọ́n ti sọ fún wa pé o ti dọ̀hùn. Tí ariwo òṣìwò ló wá ń pa? Kí ló ṣe brain yẹn? Kí ló ṣe? Ṣé wọ́n fún lákàrà ni? Ẹ́ ò ń ṣí ni ìwọ aláriwo òṣì tó wá ń pa. Ìwọ gan náà, ohun ẹ jáde. Àwọn eléyìí ò pọ̀ rárá, ó dàbí pọ́n kàn fi mí ìsẹ̀ láàrin. Alpha. Alpha ṣe tí bá ń ṣe kí ni? See that? Ṣẹ́ẹ̀rí ṣẹ́ẹ̀rí kò fine. Ẹ wá máa kó sínú ẹnu kìíní lọ lánàá. Ẹ̀yàn tí ń rajà. A ní design kan ò sí mọ́, design ẹyọ kan. One design, 20 dozens ni mo ṣe. One design, 20 dozens. One design, 20 dozens. Gbogbo ẹ̀ jẹ́, mo dẹ̀ ní 20 designs. Gbogbo ẹ̀ jẹ́ 4,800 pieces. 4,000 kí ni mo pè, 800 pieces. Mo ti ṣe yẹn. Ẹ máa ṣe sí lánàá. Sweetheart, how far now? A ò gbọ́. Ó gbọ́ o. Jẹ́ ká la àti dùn o. Báwo ṣe lè rí? Tẹ́ bá ti yọ wọ́n nu jẹ́ kínní ẹ̀ máa kí sínú ẹ̀ dáadáa. Báwo ṣe lè wọn tí yé lè rárá, ó máa easy àti ṣe.
Láwọn kìíní tó wà sensitive, ẹ máa wò tó bá ti mú nánà rẹ̀.
Ìwọ tiẹ̀, ọmọkọ́mọ ni ẹ, tó bá ràlejò ní ìsìn, á máa gbó. Nígbà yẹn tó jókòó tó ṣe tó àṣepẹ́ mú yàrá lọ́mọ gidi wà nítòsí. Lucas. ₦2,000.
Ṣé wàá fi lè ṣe tí wọ́n á lò mí? Èyí tó lọ kóbó yẹrin yẹn tó, tàbí kó rìn èèyàn kan lọ́wọ́ ràn lọ́wọ́, kó dá lókòwò, kó rán náà máa rí ìtúpasẹ̀ èyí tẹ́ fi fún wọn lówó oúnjẹ kiri yẹn. Ẹ kọ́ wọn bọ́n ṣe ń pẹja, ẹ yé fún wọn lẹ́ja jẹ. Eléyìí bó ṣe fún omi góòdù èmi bá mi mo ṣe. Torí náà kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa wá kẹ́ ẹ máa bu wa lójoojúmọ́. Èyí máa fàyè yín, máa fàyè yín paṣáyó. Tí n bá ti ń lọ wo àwọn ibi tẹ̀sí náà, bá ti ń lọ rí profile ẹni tí n bá yàyà rí profile, tí n bá rí tó bá ń ṣe ká ló ń ta, kí ni mo tún rò pé mo lè tún fi tí mo lè tún máa fi pẹ́pẹ́ yẹn? Tí n bá rí pé ọjà inú ilé wọn tún lè ṣe interior ló ń ṣe, wàláì máa lọ síbi táwọn tó ti ń kó rẹpẹtẹ wà báyìí pé cotton ló ń ṣe, máa polówó ẹ̀ fún yín. Èmi ò fi bẹ́ẹ̀ wà ókè dé gbogbo yẹn. Ẹ rẹ́ ní ẹ bí kámẹ́rà bó ṣe ń ṣe, bó ṣe ń ṣe bí ìgbà tó pé wọ́n wọ́n nǹkan kan sójú mi. Kámẹ́rà yìí, eléyìí ṣe bẹ́ẹ̀, eléyìí ó ṣe yàtọ̀, eléyìí. Àwọn èèyàn ṣáà ń rí wa lójú, à ń rójú àkàtìkè. Èèyàn mi ní wáyé tí o ẹ ṣe, ẹ bá mi ṣí àì ọjà tí lulẹ̀ ń bí léèsì léèsì ó fẹ́ ṣènáwó 18,000. Ẹ̀yin ọmọ olóòkú, ẹ má lọ owó oúnjẹ ní ara yín lọ, má yẹ kéèyàn kan dà yín boríborí bo. Aṣọ wà ń bí ẹ̀yin mẹ́jọ, kálẹ̀yìn mẹ́jọ lẹ fẹ́ ṣe, ẹ̀yin 10 lẹ fẹ́ wọṣọ orúkọ nísìn, ọ̀pá márùn márùn márùn, ẹ̀yin 10 180,000. Ọ̀pá márùn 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 ẹ̀yin ẹlòmíì, ọ̀pá mẹ́wàá, ẹ̀yin 10 mi 150,000 kó tó pé ìgbà tẹ́ bá lọ fọ́ báǹkì. Àwọn aṣọ fọ́ìlì oríṣiríṣi, ẹ má wọ̀rí, ẹ má wọ̀rí. Wọ́n ti fẹ́ fọjà, wọ́n ti fẹ́ fi lá orí mi tí kọjá máa ṣe léyìn kọ̀ọ̀kan. Kọ̀ǹténà mẹ́ta ló ń bọ̀ lẹ́yìn báyìí. Máa fojú irin ṣége. Jẹ́ mi mo jókòó, ẹ má wà mí wá, ẹ fi mí lẹ̀. Ẹ wá máa kọ, ẹ máa bú mi báyìí. Wọ́n tún wá kọ orúkọ ọba ńlá àbí kọ́ kọ ọba kékeré, kọ́ bọ kò ní folójú, wọ́n kọ kinní kan ẹrú olóṣèlú kinní, ẹ máa kọ́ tán, ẹ wá kọ buy your kinní kan gold, ẹ lè nìkan wá ra voiles lọ́wọ́ yín, ẹ lè nìkan wá ra bá, kò ní dà fún yàrá ìyá yín, wọ́n ra voile lọ́wọ́ yín, ẹ wá fi èmi pawó. Ẹ wá ẹ rò pé èmi ò ráyè màmá bá èmi ò lè bá yín ṣe pé mi ìdẹ̀ ní bá yín ṣe anything. Ọlọ́run, ohun tí màá máa fi ṣe ẹgbà ní ẹgbà yín rè kí n ba ọjà yín jẹ́. Èmi á dẹ̀ máa tà, ẹ̀yin lẹ̀ ní tà. Torí ibi tẹ́ ẹ̀ ti bú mi, tẹ́ ẹ̀ ní kó wá bá yín rajà, àwọn èèyàn máa wá wo nǹkan tèmi náà ṣe, wọ́n á dẹ̀ rí ohun tèmi ń tà. Ohun tí máa bá yín fi fà á nìyẹn tọ́dún yìí máa fi parí. Alárìnkà tó ń rìn kiri tó jẹ́ pé wọ́n ti fi ewé káramábalẹ̀ wọ́n ti fi kù, tó jẹ́ ṣìgìdì lé kiri ni. Bó ṣe wà yẹn, ó ti gbé òun fúnra rẹ̀, ó ti dárùn. Òun gọ́mọ̀ pé òun ti dárùn. Ilé ògbẹ́ ọ̀nà ògbẹ́ ni tán fi kàn yẹn. Tẹ́ ẹ wá sọ pé ẹ fẹ́, ẹ̀yin fúnra yín, ẹ fẹ́ ṣẹgbẹ́ àjọṣekú yẹn, tẹ́ ẹ fẹ́ gba ikú oníkúkú, ẹ continue. Ẹ fẹ́ gba ẹjọ́ ẹlẹ́jọ́ rù, ẹ continue. Gbogbo ara lórí social media, ṣojú ń dun gbogbo yín ni? Gbogbo àwọn tó jẹ́ lóyà kínní, gbogbo àwọn tó súnmọ́ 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 tẹ́lẹ̀, gbogbo everybody wọ́n sá lọ ní. Bẹ́ẹ̀ bá gbọ́ sá 440 lẹ́nu ọjọ́ mẹ́ta ìtẹ́ rí wọn tọ́jọ́ jókòó, kò ń ṣòun náà bá wá. Ẹni woman ẹni tó ń ṣènáwó yẹn ni wọ́n bá wá, kò ń ṣòun gangan ni wọ́n ń rí, ẹni yẹn ni wọ́n bá wá, wọn ò rí àwọn yẹn. Ẹni tó ń ṣènáwó yẹn fúnra ara ẹ̀ ló ti build relationship láàrin àwọn tó bá wá sóde. Tó bá jẹ́ ti jáwọ̀nrìnwọ̀n yẹn, ẹ gbàgbé ẹ̀. Gbogbo pákéjì tó ń ṣe fún yẹn, àwọn ẹgbẹ́ kìíní kan kìíní kan, ta ló lẹ́gbẹ́ rádaràda? Ta ló lẹ́gbẹ́? Ta ló lẹ́gbẹ́ rádaràda? Ta ló ń lẹ́gbẹ́ ìbani lórúkọ jẹ́? Nọ́mbà mi wà bẹ́ẹ̀, mo pin ní nọ́mbà mi náà. Mo pin ní nọ́mbà mi. My number is 070 60 40 36 7. Mo pin ní ẹ.
Mo ti pin ẹ nọ́mbà mi, mo pin síbí: 07060403600, 09123090937. Shop number mi, number 140 Old Ipaja Road, Agbọ́tikúyọ̀ bus stop, Agége. Number 140 Old Ipaja Road, Agbọ́tikúyọ̀ bus stop, Agége, opposite AP filling station. AP filling station, AP filling station. When you get to AP filling station, ẹ sọ fáwọn èèyàn yín pé kán cross other side, wọ́n á ti rí tán ta mọ́tò ọmọdé. Mọ́tò ọmọdé kéré lẹ máa rí ń ta. Ẹ̀yin kan máa lọ sí ilé ẹja. Ilé ẹja yẹn kọ 140, 140. Ó bẹ̀ mí bí 140 ni. Ìjọba òde ń kọ nọ́mbà méjì. Ṣáwọn tán ra bíbà tẹ́ pé kò pé ọdún mélòó tán ra bíbà, wọ́n ṣe ẹ̀kọ́ bíbà yìí nínà, wọ́n ṣe ẹ̀kọ́ bí ni nọ́mbà tó dẹ̀ fi nọ́mbà tó rí náà ń lò. Irú tèmi o, tó bá yẹ pé wọ́n ṣèwé ìjọba, mo tún tẹnu mọ́, tó bá ṣèwé ìjọba, ibi báyìí ní nọ́mbà 140. Ìjọba Lagos State ò jẹ́ fún yàn nọ́mbà méjì. Ilé 140 ni, ó dẹ̀ ní sí ọ̀fọ̀. So kẹ ẹ, èyí mo rí èèyàn kan tó máa ní, "Madam, ẹ change nọ́mbà yín." Bóyá ọ̀nà, bóyá ọ̀n sọ fún mi pé kán lọ change àwọn ẹ̀kọ́ àmọ́, "Madam, ẹ change nọ́mbà yín." Báwo ni máa change nọ́mbà ilé ilẹ̀ tó ní sí ọ̀fọ̀? So màá change ẹ̀ fún go, ṣé màá change ẹ̀ fún nọ́mbà bòmíì ni? Nígbà yẹn pé nọ́mbà tíjọba tí wọ́n fún mi nìyẹn, ó wà lórí sí ọ̀fọ̀ Lagos State, ó wà lórí ẹ̀kíní Lagos State. So ṣé Lagos State máa fún wa, a máa fún wa, á fún wa ilé kan náà nọ́mbà, á fún ilé méjì nọ́mbà yìí? Jọlá èmi máa sọ, àwọn náà ṣèwé, tán bá ṣèwé, wọn ò ní fún wọn nọ́mbà yìí. Ọlọ́run, wọn ò ní fún wọn nọ́mbà yìí. Nọ́mbà 140 mi wà, èmi mò ń lo 140. Nọ́mbà 140 mi dẹ̀ wà ń bẹ̀, ó wà lára bọ́ọ̀dù yẹn, akùn ibẹ̀ yẹn, akùn ní orange. Èmi gangan directly ni mo fèsì AP filling station yẹn. Ẹlòmíà ni ẹ gbà tí mo dẹ̀ rí pé wọ́n ń ta kẹ̀kẹ́ ọmọ, tó bá ta kẹ̀kẹ́ ọmọ débẹ̀, ṣé kí n kó jewelry sójú títì ni? Ẹ máa wọlé ṣọ́ọ̀bù náà, sọ fún yà, ń ta kẹ̀kẹ́, à ń ta aṣọ, à ń ta kẹ̀kẹ́. Ohun tó bá jọun lẹ máa fi wé mu. Ńgbà tán ta aṣọ síbí, tẹ́ wá lọ ibi tí wọ́n ya ẹja sí, tẹ́ ẹ̀ lọ sí cold room. Ṣé cold room mo pè? Ṣé mo ta ṣọ́ ń ta aṣọ cold room ni? Ẹ tiẹ̀ ti kọ́kọ́ ya ibi tán ṣe kẹ̀kẹ́ ọmọ sí, ẹ ya ibi tán ya aṣọ ọmọ sí. Èmi directly, èmi nìkan mo fèsì ilé epo yẹn. Ẹ wá ṣẹ̀wá bọ́ sí ilé kẹta, ilé kejì, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́, ẹ máa ní ẹ wá 140. Torí ẹlẹ́ja kó 140, ṣé òun ló ní 140 ni? Ẹlẹ́ja yẹn kọ́ ló ní 140, èmi mo ní 140, torí bíbá ní ìjọba 140 sí ọ̀fọ̀ Èkó, 140 ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ yẹn gbọ́bẹ̀ lé mi lọ, àwọn náà ṣe wọ́n bá ṣèwé ìjọba, wọn ò lè fún 140. Náà máa sọ ní gbogbo ìgbà, 140 níbí. So ibi làwà wà mí ní wá yín tì ẹ̀yin tèmi. Ah, nọ́mbà mi 07060403600. Kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn Ọlọ́run á fẹ́ràn yín. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wa, ṣé mo fẹ́ máa bẹ̀ yín kiri? Ṣé màá máa lé yín kiri ni? Màá ní kẹ́ ẹ fẹ́ràn mi torí kíni? Ṣé kẹ́ ẹ lè bá ń san school fees ọmọ? Ṣé kẹ́ ẹ lè bá mi san school fees? Àbí kí n lè, tí n bá ní ìnáwó ṣe, kí n lè pè yín sí orí ìjókòó? Òde mélòó mo pè yín sí? Ibi ilẹ̀ wà tí ya, ibi ilẹ̀ wà tí ìyá ọkọ mi kù, ibi ilẹ̀ wà tí mo ṣe ìyàwó. Mélòó mo dórí social media announce fún yín? Ẹ mélòó mo pè láàrin yín? Mi ì bá ẹ tí bàbá ṣe, mi ì bá ṣe ni ẹ ṣáà fi mí lẹ̀ gẹ́gẹ́ ara mi. So kò di dandan kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Stay with the person you belong with. Ẹni tó bá wọn kálukú lóyún ló máa ṣe freedom of association. Ìjọba Nàìjíríà ò mú yàn pé yàn ṣẹgbẹ́ kan, ẹgbẹ́ party tó bá wọn ló máa tẹ̀lé. So ẹni tó bá wọn máa bá ṣe lórí social media. So kí ló kàn mí pẹ̀lú ẹ ó bẹ́ nìkan, ẹnìkan ló bá ṣe kó kàn ẹ̀ kí n ya ṣé ni wà bẹ́ẹ̀. Mo ya oríṣiríṣi sínú orí kinní yẹn, mo ya oríṣiríṣi nǹkan síbẹ̀, mo ya oríṣiríṣi, mo ya chain, mo ya jewelry, mo ya kẹ̀kẹ́, mo ya gbogbo. Ó wà lórí bọ́ọ̀dù ta yẹn. Ẹ rí yẹn lọ ṣọ́ọ̀bù ẹ, ẹ máa níbì kan náà. Ẹ wọ, ẹ má ní mi lára o. Nọ́mbà 140 rè, 140 dẹ́ wà ń bẹ̀. Ẹ wá ní tọ̀dọ̀ mi ò wọ̀n dáadáa, ṣé ojoojúmọ́ ló máa wọ̀n ni? 140 opposite èmi nìkan náà. Àǹtí kan tó wá láàárọ̀ nígbà tí ẹ̀dú àǹtí ẹ̀ ní sùúrù, àwájọ tó síwájú ṣọ́ọ̀bù, àárín ṣọ́ọ̀bù. Mo ní ilé èwo ló wọ́ ṣọ́ ilé epo? Ó bá ń wo ní tòótọ́ ní ó lẹ̀lẹ̀ opposite. Ẹ̀hẹ́n, so ibi tẹ́ ẹ̀ lọ yẹn, ṣé opposite ẹ̀?
Wọn sọ lè sọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ ni, èmi mo opposite ilé epo. Mi ò ṣáàdó sáàrin méjì ilé epo yẹn. Tàbí tó bá fẹ́, o bá fẹ́ béèrè mi, wọnú ilé epo AP yẹn pé mọ́mì tó máa ń tajà lórí social media yẹn ló ń béèrè. Má sọ pé ọ̀nà wà lọ́kàn yẹn. Ó lè wọnú ilé epo kó béèrè mi. Báǹkì Lotus wà ńbẹ̀, ẹ béèrè mi lọ́wọ́ adá yín lò. Tẹ́ ẹ béèrè mi nu Lotus yẹn, wá ní woman yín, ah, mọ́mì, mọ́mì ni. Kó má tẹ̀ dárúkọ mi, wọnú Lotus yẹn kó ní màmá kan mò ń béèrè lórí social media, àbí kò béèrè lọ́wọ́ ọmọ ilé epo yẹn, àbí security báǹkì yẹn, àbí kó bá tẹ̀ béèrè lágbọ́ tí pé wọ́n á sì júwe. Ṣóye yín bí là wà so ojú òní tì yàn. I love you. Mi ìdẹ̀ ní wáyé tì. 20,000 ní yẹrí yìí, ó bá fẹ́ rà 20,000, 2,000, ah, 20 dẹ́yìn bọ́ sí náírà, ₦2,000. Ó fẹ́lẹ́, ẹ wò, ó fẹ́lẹ́ gan-an. Gbogbo jewelry fẹ́lẹ́ gan. Ẹ rí, kò fa etí mi wálẹ̀ bí mo ṣe jẹ́ tẹ́tí mi fẹ́lẹ́ bíi pépà yẹn, kò fà wálẹ̀. Gbogbo jewelry yẹn ló fẹ́lẹ́. Gbogbo ẹ̀ ni mo mú ẹyọ kọ̀ọ̀kan. Òyìnbó mi tún fi àwọn ẹnì gbogbo sample tí òyìnbó yẹn kó lé lórí tó jẹ́ tó fi ṣe bí gift yẹn, ẹ bá mi kà síta. Mi ìfẹ́ ọjà 4,800 yẹn ọ̀tọ̀ ni kí yẹn wà. So tó lé lórí ẹ̀ jẹ́ kí n mọ̀. Mo pọ́n àwọn fans mi máa àwọn kọ̀ọ̀kan wà tẹ́lẹ̀ máa rajà, máa fún wọn ní gift. Bẹ́ẹ̀ ni, ṣó easy ni? Màá ṣe jewelry 4,800, wọ́n máa fún mi gift náà, wọ́n máa fún mi gift, wọ́n máa fún mi lẹ́sìrà lé lórí. Bẹ́ẹ̀ ni, wọ́n fún mi lẹ́sìrà lé lórí. Ó lè jẹ́ extra bí 100 pieces àbí ló máa kó lè ọmọdà, ló máa kó sí pé kí n fi ṣe gift. Á fún mi, á ní kí n fi ṣe gift. Wọ́n máa bá a fi lé lórí bẹ́ẹ̀ pé kẹ́ fi ṣe gift, àbí tẹ́ bá rí tó damage, kẹ́ fi return ẹ̀ fáwọn ènìyàn. That's èmi ò ní wá bí wá parọ́ fún yín. Ẹ wá aṣọ yẹn ń ṣe wá tí mo sọ fún yín pé ó ní 20 years ló wà ń bẹ̀. Tí máa kó ní 20 years, 20 years láṣọ yẹn. Ọlọ́run, tẹ́ bá gbàṣọ ní 20 years yẹn lẹ́yọ kan, àbó ní tó jẹ́ 15 years odidi, tẹ́ bá gbé 10 years odidi, Ọlọ́run, gbogbo aṣọ yẹn ló lé, gbogbo ẹ̀ ló lé. Èyí tó jẹ́ 20 years yẹn, 22 lẹ́ máa bá ń bẹ̀, 22 ló wà lórí ẹ̀. But àwọn ọlọ́jà, àwọn ọ̀kà yẹn, wọ́n á ti gé, wọ́n wá gé gbogbo torí ẹ̀, wọ́n á gé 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 gé. Òun lẹ́ máa rí tán máa rán, á máa múra bí ẹni gbọ́jọ́ kú. Aṣọ aláṣọ, ẹni yẹn ti rajà lọ́wọ́ yẹn, ẹgbọ́jẹ ẹ̀fún, ẹgbọ́jẹ ẹ̀fún, torí òyìnbó gbé fún yín ni, òyìnbó gbé fáyín náà ni. Àwọn èèyàn wá tẹ̀ ní ká gan, to be sincere, ó lè ti fọ́ wa ní Nàìjíríà, ó lè ti pọ̀ jù. Mi ní wáìtì, ẹ ṣe, ẹ wo, ẹ fẹ́ larí mọ́ fóònù ẹlòmíà mú fóònù ẹ̀ báyìí, á máa gbá mi lójú látòrí fóònù mi. Ṣé mi ràn yín ṣe? Á ní kẹ́ wà lórí ọwọ́ yín. I love you ojàre, gbogbo alámàtà a kú weekend o, ẹ̀rọ àṣegẹ́gẹ́ ojàre. Mi ní wáyé tì, ọmọ Nàìjíríà lèmi o. Ẹ wo, ẹ̀yin èèyàn tẹ́ máa ń fáwọn èèyàn ní school fees, táwọn èèyàn máa wá bá yín, tẹ́ máa san school fees àwọn èèyàn yẹn, ẹ pè mí kẹ́ bi mí léèrè kó tó lọ. Wò lọ sí NELFUND, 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 www.nelfund. Ẹ lọ wá, tẹ́ bá ti wá NELFUND kan, kọ́ tó kọ́ sórí Facebook, kọ́ sórí Google, ó máa jáde. Tó bá ti béèrè, tàbí ká wá universities under NELFUND, ẹ lọ wá. Ṣe rí gbogbo àwọn tẹ́ ẹ̀ ń san school fees wọn yẹn, ó kàn ń dáwó nù ni. Tinubu ló ń san school fees, ó ń san owó polytechnic. Tinubu ló ń san o, ìjọba Tinubu ló ń san school fees. Ó tún máa fún àwọn yẹn ní 20,000 pocket money lóṣooṣù. Ẹ má yẹ ká àwọn èèyàn tó pa ẹ ẹ má dá wọn lóhùn. Ẹ má san school fees ọmọ àti ọmọ àbúrò yín mọ́. Àwọn ẹ má dá wọn lóhùn, Tinubu ti ń san. Ẹ má dá wọn lóhùn, Tinubu ti ń san. Ọmọ kan nígbà tí mò ń travel, that was bàtẹ́mi àtọkọ mi ń travel, Ọmọ yẹn ó send message sí mi, ó lóun fẹ́ san school fees òun. Owó yẹn was 85,000 tó lóun need, ó fẹ́ fi ṣe registration. Ó wá send kí ni yẹn sí mi lásù. Bóyá send ẹ̀ sí mi, mo ń wọnú plane ni mo san 85,000 yẹn. Account toró fi send account, mo á ní mi ní san, kó fún mi ní bank school account, bóyá rò pé rárá mo ń pa. Mo wá sanwó yẹn sí LASU account yẹn. Ìgbà tí máa tó ṣàyà tó di bí ọ̀sẹ̀ kan, ló bá ní, "Mummy," pé owó yẹn pọ́n ní wrong account ni mo san sí. Lóye máa jẹ́ ọ̀nà ní aṣáàjọ bẹ̀rẹ̀ láti ìgbà yẹn, á wá lẹ́nu ọ̀rọ̀ yẹn. Ó wá ní kí n pe ó ní kí n pe bursar àwọn. Mo ṣáà pẹ́ nìyẹn. Ó send number rẹ̀, mo pẹ́ nìyẹn. Mo wá sọ fẹ́ yẹn pé irú owó yẹn kí ló tó yẹn fi wá nǹkan kan. Ó wá ní kí n má bínú, owó yẹn lọ sí account mi, kìíní kan kìíní kan, kí n ṣáà máa rà àwọn ọmọ bọ́ọ̀ máa ṣe refund. Àtó di 2 weeks ago, ọmọ yẹn pè mí, ó ní, "Mummy," ó ní wọ́n náà ti refund yín. Ah, mo ní mi ò mọ̀ pọ́n refund mi ò jẹ́ ń wo account yẹn. Nígbà tó fún mi láka, I was using Lotus, I paid that money through Lotus. So nígbà tó máa wo account yẹn, mi ò mọ̀ pé owó ti wọ rí ẹ̀, because ẹ mọ̀ ibi tí báǹkì ẹni mo fi ń ṣe POS machine, bóyá wọn bá fẹ́ sanwó bí Lotus yẹn mò ń lò. So tó bá di weekend, mo ṣẹ̀ máa ń ṣí pé ṣówó yọ. Even gan ẹni ló máa ń bá mi control account yẹn, tàbí kọ́ ẹ̀kọ́ kọ́ mi máa kọ́ máa ní ẹ̀ kọ́ bá mi ṣàwọn receipt yẹn, bí wọ́n máa wò ṣówó yẹn wọlé, because kí ni wọ́n wọlé immediately. Wọ́n á lọ wò, mo rí i pé wọ́n ti refund owó. Bàtà wọn á refund owó yẹn, the money they refunded was 76,000. Wọ́n á ní wá 85 mo san náà. Mo wá béèrè lọ́wọ́ mi, wá ní ẹ wọ́n yà owó kan kó ń bẹ̀. Mo ní ṣé wọ́n fi ṣe commission àbí kí? Ó nínú ó ní owó tó máa jẹ́ kinní fóun ni. Mo ní òkè, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, má worry. Mo wá ní kọ́ ọmọ ẹ̀ send account number ẹ̀. Mo wá refund, mo wá fún ọmọ yẹn ₦76,000 yẹn. Mo rí, mo dá padà fún un. Ó wá ṣáàkì mi ni mo ṣe. Mo ní má rò pé bóyá o lo oògùn àbí mo no, mo mọ̀ pé ìjọba ti san school fees ẹ̀ bọ̀, torí mo ti fowó yẹn pé orí ẹ̀, torí mo fowó yẹn pé orí ẹ̀, owó yẹn ti há. Kó má dẹ̀ wò mí bíi pé ọ̀dẹ̀ tí wàá gbowó. And even gan for me to say, okay, lọ gba 20,000 kó má, I can never do such, torí mo ti fún un ní owó yẹn ní àti ọkàn mi. That money does not belong to me again. Ó kàn wá account mi padà ni. So mo wá sọ, mo ní I'm refunding seventy, mo dey refund 76,000 yẹn sí love, but má ever ò pé bóyá ẹ mummy mo nídìí owó. Owó school kàn mí. Tinubu ti ń san owó school, ó dẹ̀ ti ń san ìwọ̀nba. Ó fẹ́ kí gbogbo youth ọmọ ìlú ìkan kan kàwé. So Tinubu bá ti ṣe gbogbo yẹn, tẹ́yàn kan bá ṣe ń send message sí ẹ, ọmọ owó school, ọmọ wọn wà university, lọ wo NELFUND, lọ search gbogbo universities yẹn wà bẹ̀, polytechnic, colleges ó wà bẹ̀ dáadáa. Tinubu dúró. Ìwọ tó bá rán ọmọ ẹ lọ sí private university, ó wọ̀n ẹ lọ ni òkàn wá ń bí ó rán wọn ọ̀dẹ̀ ASUU strike mú bíi ti tẹ́lẹ̀. Ayé Tinubu ìwọ̀n ò ní strike. Ẹ rí gómìnà tó lọ san, tó san pension arrears 21 years. I posted it. Wọ́n ti ń bá wọn fa gọ́nsìn. Ìjọba Tinubu ò bá anybody ṣe tẹ́ntẹ́n bí. Àwa náà fẹ́ kí country wa dáa náà. Ta ni ò fẹ́ kí ìlú ẹ̀ dáa? Ẹni tẹ́ ẹ̀ bá fẹ́ kí ìlú dáa lẹ́kàn ṣe kínní ìkókan wà. Ibi tí Nàìjíríà bá ti ń bite ẹni kó máa sọ, ó ń bite everybody ni, kò sẹ́ni tí ò bite, but àwa náà à ń diversify ni. Ìgbà táwọn èèyàn rí wa pé à ń ṣiṣẹ́, à keep it up, òun ni tó bá ń ṣiṣẹ́ tó ti rí pé òun ṣe dáadáa, àwọn èèyàn máa gbọ́jà wá fún ẹ, wọ́n máa fún ẹ. Àwa irú èmi báyìí bí mo ṣe a ní mo ṣí baranda.com. Tí ò bá sí ọmọ ẹni tí Facebook mi yẹn tó jẹ́ pé mo sì ní problem lórí ẹ̀, ká ní mo sì rí Janet Buhari yẹn ṣe ni baranda.com. Èmi ní mò ń jẹ́ bẹ́ẹ̀. Mo ṣí baranda.com kí n bẹ́ẹ̀ ta mọ́tò, kí n rí ṣéǹjì, kí n bẹ́ẹ̀ ìyẹn wà òkè pé fún mi kó jẹ́ ń bẹ́ẹ̀ polówó lẹ̀, kí n bẹ́ẹ̀ ta lé, kí n gba commission. Ṣe rò pé easy ni? I'm proudly baranda ni mò ń ṣe. So kí wọ́n máa sọ fún yín pé I'm this and who am I to come to you kí n máa pretend bí ìgbà mo jù báyìí lọ, láì dẹ̀ jẹ́ nǹkan kan náà ayé ẹ lè máa jẹ́ kí wá dé sí kí ni ẹ wá wo mo ti jọ ìkílẹ̀ ọjà olójà, ọjà olójà bó ṣe jẹ́. Mo sọ fún yín yẹn kí wọ́n máa sọ ọ́n gbé fún mi kí n bá wọn ta ní gbàǹjo, mo dẹ̀ máa rówó tèmi lórí ẹ̀, mi ṣe ní rí. So màá ṣẹ̀wá máa ṣe I'm this ẹ̀ tìrì àti jọjà káwọn kẹ́hìn tẹ̀lé wa lórí social media. Ta ni mò ń bá compete? Ta lèmi àti ẹjọ́ jẹ́ sàwáwù? Ta lájọjọ́ mọ́nú ilé kan náà? Ta lèmi àti ẹjọ́ jẹ́ igmate? Ta ni mò ń bá ṣe àti arrive? Mo sọ wípé mo arrive, mi ò yẹ arrive o. Mo sì ń wo ọ̀nà, mo sì wà tí mò ń sáré. Èmi náà fẹ́ dókè. Ṣe rò pé nǹkan ta ló bá ṣe competition bíbá? Ta ló fẹ́ bá ṣe competition? Ẹ̀yin ní fake life, ẹ̀yin tẹ̀ láyọ̀, most of you láyọ̀ náà. Ta ló fẹ́ máa bá ṣe competition? Go and stay. Ẹ face life yín, ẹ má face life èèyàn kankan. Ẹ jẹ́ káwọn tó ń ṣe tí wọ́n máa ṣe tiwọn. Ẹ̀yin tẹ̀ ń tajà yẹn máa ta tí wá ètò jẹ́ àwọn tó àwọn ẹ̀jẹ̀ wá gbógun, àwọn tó wà nílé ọkọ, àwọn tó ń ṣiṣẹ́, àwọn tó kí ló dé náà? Tẹ bá rí èèyàn kan tó ṣe nǹkan rí báyìí, ẹ máa fẹnu bàjẹ́ ni. Kí ló ṣe kè ṣe ta ni Ọlọ́run ò kí ni kí lẹ̀ ń bá kà? Ta ló bá ń ṣe competition bí ibi làwọn wà wò ṣe competition pẹ̀lú anybody? Ẹ lọ jókòó jàre. Congratulations, ọba governor Kogi. Supreme Court ti wọ́n ti confirm ẹ̀, òní governor. So ẹ lọ jókòó, gbogbo ẹ̀yin SDP, ẹ̀yin ẹgbẹ́ tẹ̀ tó kan yẹn, ẹ lọ jókòó. Nàìjíríà, APC ló ń rule Nàìjíríà sí, kò sí ohun tẹ́ máa ṣe sí. Òdodo ni, òdodo ni. Kí lẹ fẹ́ ṣe sí? Kò sí ohun tẹ́ fẹ́ ṣe sí. Òdodo ló wọlé. Ojú ń dùn yìí ní ẹ̀rí campaign yẹn, ẹ̀rí òdodo yẹn káàkiri. Ẹ̀yin tẹ́ ẹ̀ tó nǹkan, ẹ máa jàjà wèrè kiri.
Flower boy.
Ah, òdodo ni, flower boy ni, handsome governor. Ẹ kó sì lọ ní ẹ fáyọ wọn mú kínní. Lẹ́yìn kẹlọ defect kẹ́ di APC, ebi ọdún 8 ló máa pa yín. Nàìjíríà ọ̀dà wọn ò ní dìbò fún ọmọ ẹjọ́ dìgbà yẹn náà. Ayé wo òfin sìn, ẹ̀rí kí ni káàdì dà yẹn, ó lè yíbò, ó lè yíbò. Òfin tọkàn ṣe sí èmi ní tó one third nǹkan kan tó ń sọ yẹn, ó mórí kí wọ́n fẹ́ cancel bọ́ pé tó bá ti fi wá jù ẹ lọ, wàláì ó máa jù ẹ lọ, ó máa wọlé. Òfin òyìnbó ó ẹ̀ lè rí bò yìí. Card reader ni, card reader nísìnyí. Iye tó bá ti dé ó kè ṣe iye tá a bá dì ní unit mi táwọn ọmọ ẹgbẹ́ tó kù wà ń bẹ̀. Ṣé mo fẹ́ lọ tẹ̀ wá bì kan ni? Ṣé ńgbà tá a bá kọ pé báyìí la dì bẹ́ẹ̀ ẹni abọ́sítà ẹ̀yìn ọmọ ìlẹ́rìí tó jáde tó ní iye táwọn kà ń bẹ̀ kan yẹn? Everybody kan tó kúrò gan, a máa ń ṣe fídíò sí i torí ẹ̀ ni a máa ṣe fídíò. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ tó kù, mélòó la kà? Mélòó rèé? Mélòó rèé? Bó ṣe ń ṣe òfin òsì, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ti ayé wọn ń kọ́ wọn lọ tẹ̀bòyà, ayé yẹn ti kọjá, kò sí ìyàn tó jọ bẹ́ẹ̀ mọ́. Òṣèlú sì yìí rẹ́jọ sínú fọ́tò bó bá yẹ jókòó láràlú ṣe máa ṣí ẹ̀. Òṣèlú sì ti yàtọ̀. Àwọn èèyàn ní ẹ wọ́n á fẹ́ ṣe local government election yẹn, ẹ máa wà surprise. Ó kúkú èmi ń sọ tèmi, ó dàbí eré. Local government election tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tọ́mọ ìlú bá fẹ́ náà máa dìbò fún, kò bá àjọmọ labour. Tinubu ti dá wàhálà lẹ̀, Tinubu ti dá wàhálà lẹ̀. Gbogbo nǹkan tọ́lọ́ máa ṣe fún àwọn kìnìún máa ṣe local government autonomous tán gbé síta. Gbogbo ọmọ ìlú sì ojú everybody ràn ni. Ayé àtijọ́ táwọn kan máa lọ jókòó sínú ibìkan tó máa fowó gẹ́, tó máa fi ọ̀bẹ gé owó ìlú yẹn, kò sí nǹkan tó jọ mọ́. Wàhálà, any local government chairman tó bá wọlé sí, tí àwọn ọmọ ìlú ẹ̀ ò bá dìde, ọwọ́ tá a wà yìí, àwọn alurin ní chairman mi tán máa já sí òhò. Ayé ìtẹ́kọjá yìí nísìnyí, ṣe àmọ́ kọ́ àwọn gómìnà jẹ́ k'anybody gómìnà mọ, kò sẹ́ni tó lè mọ ohun tó máa ṣe, torí kò sí ẹni wọ́n máa sọ nígbà local government ní ìbánisẹ́ gómìnà wọn fáwọn olówó wọn tó bẹ̀rẹ̀ sí sọ story. But lélẹ̀ tó ń bọ̀ yìí, owó local government wa tó wọ àkáǹtì ẹnìkan direct, ó wá wọ àkáǹtì ìjọba, ó ká àkáǹtì local government direct, ó wà ní ṣe nǹkan tó yẹ kó ṣe. Wàláì, tọ́ba ṣé àmàmì tó bá mú nílé ọtí, wàláì, a máa dé, a máa lù nílùkulù ní ìlú bẹ̀m̀bẹ̀. Ṣáàmà kọ́kọ́ a máa fowó lù, a máa fi ra mọ́tò, a máa fi kọ́lé kiri, a máa kọ́lé kiri. Àwọn ṣáàmà mi a máa wá nǹkan tí ò sọnù kiri. Èyí tó yẹ pé everybody ò lè sọ̀rọ̀ tá a kàn dákẹ́ yẹn. Ní ìsìn, Tinubu ti fi ẹgbẹ́ everybody lé wa lọ́wọ́. Ìyẹn ilẹ̀ àdúgbò yìí, tẹ́ bá dákẹ́ dákẹ́ ni, kò sí ìtọ́ka wa ń bí. Wọ́n ní kélé kejì ṣe wá kọ́ ọmọ kíná ti ń pè. Yìí tó bá kan kálukú ló máa rán.
Bó bá wù yẹn, ẹ lọ kó, ẹ lọ dìbò fáwọn olórí burúkú local government tó ń bọ̀ yìí. Tẹ́ ẹ bá ń lọ wòran pé ẹgbẹ́ kan lẹ fẹ́ lọ dìbò fún, tẹ́ ẹ lọ wọ ẹgbẹ́, wàláì ìyá jẹ. Tó bá rí i pé ládùúgbò ẹ wá rí i pé ọmọlé bọ̀ ló lè ṣe dáadáa, wàláì dì fún kò tẹ̀ fún ti local government. Èmi ò ráyè òṣì, ọmọ Nàìjíríà ni mí o. Ìbò yìí tó ń bọ̀ yìí, tẹ́ bá ti rí pé ẹni tó lè kówó òlù jẹ ni, tẹ́ bá lọ tẹ̀ bóyín fún, wàláì wọ́n á fowó yín kọ́lé, wọ́n á fowó yín ra, wọ́n á fowó yín, àwọn kan náà máa pín owó òlù yín. Ẹ̀ẹ́dẹ̀ ní nǹkan tẹ́ máa ṣe because ẹ̀yin ọmọ ìlú kọ́ lẹ gbé síbẹ̀. Ṣùgbọ́n táwọn ọmọ ìlú bá ti dúró fúnra yín pé láyé ń bí ayé yẹn ti kọjá, wọn ò ṣèlú òyìnbó, ìlú òyìnbó tó lórí burúkú tí gbogbo yín sá lọ yẹn, wọn ò ṣe bẹ́ẹ̀. Tán bá ti ṣe bẹ́ẹ̀ ni kán tó ṣe, kán tó mọ̀, wàá kàn rá àwọn olórí burúkú wọn àti wọn nursing, wọ́n ti gba international passport, nursing àti wọn, àwọn tó jẹ́ pé ìran wọn ò wọ plane rì, wọ́n á tún máa fowó wa, wọ́n á tún máa fi, wọ́n á tún kó wa, wọ́n á tún kókó, wọ́n á tún lọ ra dé sílùú òyìnbó, ìlú òyìnbó tó ti tún bẹ̀ ṣe ẹ̀, wá tún kó wa, ẹ̀ tún wá tún ṣe nǹkan tó yẹ ká ẹ ṣe sínú ìlú.
Tó ti establish tẹ́lẹ̀.
Ah! Tinubu, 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 mo wà pẹ̀lú ẹ, nothing, nothing do you.
Ó ṣe tó la ojú wa.
Bàbá dáadáa, wọ́n tún ti ń pè mí. Ẹ ṣé òjàre mi ní wáìntì. Ẹ wo nọ́mbà mi, 0706486 7. Tinubu bàbá wa, á dúró tì ní nǹkan kò ní ṣí ẹ, ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀. Bàbá wa tó Nàìjíríà ẹ̀ báyìí débi tó lápẹẹrẹ amúkáwí, wọn sunkún epo, àwọn kabas, àwọn kan ló wà di epo. Wàláyé, àwọn ọmọ Nàìjíríà máa rọ́jú fúngbà díẹ̀ ni, ẹ má wọrí. Àwọn kan yìí kan bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ kan yẹn kan kiri máa fàájà, ẹ fẹ́ fàájà torí epo, ẹ gbàgbé wèrè. Bẹ́ẹ̀ ṣe ń kó wèrè wàá máa dá padà ní Èkó yìí o. Èèyàn kan ò lè protest nílùú yìí mọ́ lẹ́kọ̀ọ́ yìí. Èkó lè bí Èkó bí tá àwa Èkó sí ní tó jọ. Àwọn èèyàn ti dúró, ẹ bá gbọ́ dúró déédéé, a ti dúró re. Apá ẹnìkan kan máa kó akówó lù, á máa fi ṣe orí burúkú kan. Àwọn ọmọ òní òlù, àwọn ọmọ òlú òní lè sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀, wọn á náà sọ̀rọ̀. Èmi Ọba Elizabeth lórúkọ tèmi, blogger ni mí, blogger ni mí. Iṣẹ́ tí mo lè ṣe ìtẹ́ mi lọ́rùn. Bá máa wo fóònù mi nísìnyí, bó bá mọ yọ́dà tó ti máa wọlé. Ṣé EFCC lè wà bá mi ni? Ṣé EFCC lè wà bá mi? Kò sí wàhálà fọmọ lọ́rùn, torí ọ̀dà máa wọlé, máa tajà tèmi gẹ́gẹ́ tí ó sì wàhálà kankan, tí ó sì wàhálà fọmọ lọ́rùn. Ẹlẹ́ni problem yìí nù, kí ló kàn mí? Àṣà máa fún yín láyé mí ní wáyé tí ó jà rè ó sì wà ń bí ìyá bọ̀dá àdìsá tó yé kébù. Love you all. Ẹ bá dé máa love fún wa, kí ló kàn wá ń bí? Ó dàbọ̀. Ọjà tuntun ti dé, mi ní wáyé tì máa kẹ́yìn máa mú bẹ́ẹ̀ fún mi ní 2 minutes, 1 minute. Ọjà tuntun ti dé. Jẹ́jẹ́ mi mo jó, mo ní ẹ fi mí lẹ̀, mi ìbá tí ń wá, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀ni gbà ẹ̀ ṣó máa pè wá báyìí, ó jọ máa pè wá lọ. Ó ní ṣe rí bó ṣe wà, ṣe ti rí, ṣe ti rí. Máa sọ fún mi, ò bá ń ṣeré kéré. Táìgbà tẹ bá ti ń bully èmi yẹn, táìgbà yẹn làwọn èèyàn náà máa ń wá ọjà. Bó ṣe wà yìí, container, odidi container kan lọ́jà yìí. Bó ṣe wà, odidi container kan ni, odidi container kan ni. Ṣọ́ọ̀bù mi ò gbẹrù. Mo ti ẹ wò ìṣùwálẹ̀ là ṣe àṣemọ́jú ni. Èmi ti sọ fún yín, ẹ má wá sọ́dọ̀ mi. Jẹ́jẹ́ mi mo jókòó, odidi òyìnbó ló pè mí o fún container tí máa tà níbí. Káwọn ẹni tọ́rọ̀ tó wà lẹ́yìn máa dùn, ọ̀rọ̀ tẹ èyí tó wà lẹ́yìn yóò lè dùn èmi. Má máa fi ń pa ni, má máa fi lówó sí i. I'm a business woman. Ẹ jókòó lórí ọwọ́ yín. Ẹlẹ́ẹ̀nì gbà orí ibi tán ti máa ṣépè fún mi, wọ́n máa ṣépè fún ọmọ mi, wọ́n máa bully mi, wọ́n máa bully ọkọ mi ojoojúmọ́. Yà máa wá. Ẹ̀yin lọ síbẹ̀ ní ṣebí ń gbà tẹ ta tọkàn yín balẹ̀, ẹ̀ ń lọ síbẹ̀, ẹ̀ ta ọkàn yín balẹ̀ ni ẹ ṣe ń lọ sórí péèjì káàkiri lọ máa bully èèyàn, ọkàn yín balẹ̀ ni. Nígbà tẹ̀yin náà tẹ́ bá èmi lèmi èmi lè ẹ̀yin máa polówó, ọ̀dọ̀ tèmi náà máa wá. Ṣé ẹ lẹ́ẹ̀yà àkà ẹ̀dá ni ìkànnì yìí.
Ó ní kò sí nínú àbí ẹrí nánú ṣọ́ọ̀bù, kò sí nánú ṣọ́ọ̀bù, kò sí ná ń bí. Ó ní ẹrí àbẹ́rí bí kan ọ̀tẹ̀ ẹ̀fẹ̀ tán náà ni, kò sí ná ń bí, kò sí ná. Ó ní kí ní tá a máa fi ya kámẹ́rà kí ní fáwọn kiri bí ìdẹ kí ní yẹn gan kò tiẹ̀ pé mi torí mi ò like ẹ̀. Ó máa ń fún, ó máa ń. Ó ń rè. This is me. Bí mo ṣe wà mí ní fi lọ́rùn lẹ̀. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ni jẹ́ ń gbádùn ṣe rí péèjì bí tẹ́ ẹ ti máa lọ bú mi yẹn, ẹ máa ṣe èmi lèmi máa febi pa yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń tajà, inú yín dùn bẹ́ẹ̀ ni ó máa pay wọ everybody báyìí. Ẹ̀rí ohun tí máa ṣe ọjà Austria ń bọ̀. Òyìnbó ìfúnra rẹ̀ tún ti connect mi mọ́ Austria. Ẹ̀hún tó máa tún kọjá wá fún mi. Eré lẹ máa pè ní tó wà lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń bú mi. Àwọn èèyàn rí mi, àwọn tó mọ̀ mí mọ̀ mí nà pé adísùnmà, kí ló le tó báyìí? Kí ló le tó báyìí? Kí ló dé? Wọ́n wáyé ni mo wáyé ni. Campaign mo ṣe, ṣé mo pa yín lọ́mọ ni? Ṣé campaign mo ṣe, ṣé mo pa yín lọ́mọ ni? Lórí ìtẹ́ ìwà yìí, mo fọlọ́n búra. Ẹ wá ń sọ̀rọ̀ pé kìnnì bí mo ṣe wà yìí sẹ́ẹ̀. Èmi tí n bá kò lẹ́yìn Tinubu kẹ́ lọ́ máa lè ní mí. Èmi ò nídìí kankan bì kan o, ṣùgbọ́n màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé igi ẹ wò ẹran tán fà tó yí tí òjà ló ń pè ní nọ́mọ̀.
Ó sọ fún mi pé
Bẹ́ẹ̀ rí mi lẹ́yìn olóṣèlú mi o, bẹ́ẹ̀ lè lèmi lẹ́yìn Tinubu lọ́lẹ̀ pa.
Tó bá máa rà á ní dozen.
Bẹ́ẹ̀ lè torí Tinubu, bàbá Tinubu bó ṣe wà yẹn, kò bàbá ẹ̀gbọ́n wọn ti gé létí lọ, kò gbọ́ yín. So kò sí tẹ́ ẹ lè máa sọ. Bàbá yẹn gan òrí tá à ń ṣe. Ẹ yẹ kó jẹ́mi àti yín. Àwọn olóṣèlú tẹ́ ẹ máa ń lọ gé ọ̀rọ̀ fún tán máa ń rí yín yẹn, ẹjọ́ máa jọ sórí burúkú yín bẹ̀. Bí mo ṣe wà yìí, máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi ẹran tó ń fà tó yìí tó tí òjà ló ń jẹ́ nọ́mọ̀. Tí n bá fi Tinubu yẹn lẹ̀kẹ́ lọ́mọ àlè ní mí. Ẹ̀yin olórí burúkú, olòṣì, abatẹnijẹ́, ìka ẹ̀dá, ìka tẹ́wá. Èmi àfihàn pawó ń bí ni. Bàbá fẹ́ rìn gétí mi yóò 2,000 ni o. Ẹ rí bó ṣe fẹ́lẹ́, ẹ mọ̀ pé tí tèmi fẹ́lẹ́ bíi pépà ni. Yẹrí náà fẹ́lẹ́ lóríṣiríṣi. 20 designs ni mo ní. Ó kó wọlé ní bámu ₦2,000. Bó o bá fẹ́ tà two bá ti ra two dozen, 2,000. Tó o bá yẹ 23 ló wà, two five ló máa rà. Mí ní díkọ́bọ̀. Màdámù ti ra 10, kò kàn mí torí òyìnbó tàfẹ́mi náà. 20 design two ẹ àwọn jewelries yẹn gbẹ 4,800 pieces gbogbo ẹ̀. So mo wá sọ kinní kan fún yín. Ẹ̀yin kan, mo mọ̀ pé ẹ̀yin kan ti wá láàárọ̀ ìtẹ́ ìbéèrè design earring kan, kò sì mọ́. Àwọn èèyàn ò dúró wàláì. Ìwọ ló sì ń dúró di later, àwọn èèyàn ò dúró di later. Èmi ọba lè Elizabeth, ó like àbáyá mi, ó fine, ó wà òkè, ó dùn gan. Hey, ó pọ̀ wọ́n fún yàwó ra àdìsá ẹ̀ rí gbogbo ẹ̀ ni. Ṣé o rí gbogbo ẹni kẹ́ ẹ máa fi bú wa dáa káàkiri onífolójú alára lílọ. Inú mi tèmi dùn, ojú ni ṣé bójú lẹ bàjẹ́. Fúnra mi mo clear ojú tẹ bàjẹ́ yìí fúnra ara mi. Ẹ jẹ́ ìrówó ṣe NAFDAC. Ẹ gbá ìpẹ́yìn oní cream yẹn mọ́ cream ta gbogbo ẹ̀ ní máa bá àwọn èèyàn clear. Owó NAFDAC ló ń ṣe mí, kò ṣé kò yé yín. Àwọn mo ti ní àwọn kíní tí mo ti gbá research rẹpẹtẹ gan. Ṣe owó kékeré náà fi ń ṣe organic ni? Ẹ̀yin wèrè burúkú oní kẹ́míkà tẹ kóra yín jọ sórí social media, ẹ tún kóra yín jọ, ẹ tún lọ sábẹ́ bloggers kiri. Bẹ́ẹ̀ mi ṣe gbójú síta, ó yẹ gbójú ẹgbára yín síta. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́yìn ta cream fáwọn, ẹ gbójú yín, ẹgbára yín síta. Ẹ lè gbójú síta, ẹ lè gbára síta. Àwọn máa ní ìyá àwọn rí bákan, ìyá aláya yín rí bákan. Èmi rè nà ọba ló ní folójú. Bẹ́ẹ̀ ni ẹ ti fi bú mi dáadáa. Fúnra mi mo clear ojú mi, fúnra ara mi mo clear. Èmi rè ń bíbà. Mo ti sọ fún ọmọ yẹn, má gbé, má ṣe ṣáàtì, ẹ má tanná sínú ṣọ́ọ̀bù ìmọ̀. Mo wà òkè, ẹ fojú mi, ẹ fi mí lẹ̀ báyìí. Ó ti wà òkè báyìí, mo ti wà òkè báyìí ní tọmọlúwàbí, ní tí èjì ara mi. At 54, I'm proud of my age. Ìlẹ̀kẹ̀ yìí wà lóríṣiríṣi o. 10,000 ní mẹ́ta, 20,000 ní 20. Ẹ má worry, máa tó lọ sí China, máa lọ sí China bá máa tún bá yín lù ní gbàǹjo àwọn oríṣiríṣi nǹkan. Aago ìtìtàn wá béèrè aago lọ́wọ́ mi. Akóọlá Jimoh, ẹ tètè lọ kí Ìdí o. Èmi náà ó wù mí kí n wá kí Ìdí, ṣùgbọ́n ẹ bá mi sọ fún Ìdí pé mo fẹ́ lọ kí Jimoh, mo fẹ́ lọ kí Jimoh. Yídì náà máa kí n gbọ́dọ̀, mo máa fẹ́ lọ kí Jimoh. Ẹ bá mi sọ fún Jimoh pé máa wá ní next year, máa wá wo Jimoh ní next year. Ó dàbọ̀. Kí ló fẹ́ ẹ? Ẹ wá lọ dà sínú lọ́dẹ́pọ̀ yẹn síbí báyẹn. Ẹyọ kan ló rà wáyé ní kí ni? Ó dàbọ̀.